Mímọ́ ní nítorí gbogbo ayé yóò kún fún ìmọ̀ Olúwa gẹ́gẹ́ bí omi ti bo òkun. Àsìkò ti tó wà yìí o láti bá Jésù pàdé nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run lórí ètò Ìbápàdé Jésù. Ìbápàdé Jésù látẹnu ìránṣẹ́ Ọlọ́run alààyè, Olùṣọ́ Àgùntàn Báyọ̀ Olúwayẹmí ti ìjọ The World International Christian Center tí a túmọ̀ sí Wonders Chapel. Àdúrà wa ni wípé kí ẹ di alábùkún fún bí ẹ ti ń tẹ́tí tẹ̀ sí ń gbọ́ wa.
Ẹ jẹ́ ká lọ sínú ìwé Galatia orí 2, ẹsẹ̀ 20. Galatians chapter 2 verse 20. Thank you. Gbogbo ìjọ, ẹ jẹ́ ká kà á. Àwọn tá a bá mọ èdè Yorùbá kà, ó yá, one, two, go. A ti kàn mí mọ́ àgbélébùú pẹ̀lú Kristi, ṣùgbọ́n mo wà láàyè, síbẹ̀ kì í ṣe èmi mọ́, ṣùgbọ́n Kristi wà láàyè nínú mi. Wíwà tí mo sì wà láàyè nínú ara, mo wà láàyè nínú ìgbàgbọ́ ọmọ Ọlọ́run, ẹni tó fẹ́ mi, tí ó sì fi òun tìkára rẹ̀ fún mi. Eléyìí là ń lò nígbà tá a bá ń sọ̀rọ̀ ní pé nípa ìbáṣepọ̀ pẹ̀lú Kristi, tá à ń pè ní fellowship. Fellowship. Ọ̀pọ̀lọpọ̀ àwa tí a ti jẹ́wọ́ Kristi ní Olúwa àti Olùgbàlà wa, ohun tí à ń pè ní fellowship with Christ kò yé wa, tí í ṣe ìbáṣepọ̀. Ọ̀pọ̀lọpọ̀ á ròyìn pé kí ni à ń pè ní ìbáṣepọ̀? Ká wá sí church, ká gbàdúrà, ká pariwo, tó bá tó dọ̀la tá a tún ní ìṣòro kan, ká tún wá, ká tún pariwo, tàbí tí ó bá ṣe pé a fẹ́ ní ìmọ̀lára Kristi, ká kọrin, ká kọrin ẹ̀mí, ká lọ sínú ẹ̀mí, ká padà. Ntẹ́lómi mọ̀ nìyẹn. Rárá, ìbáṣepọ̀ pẹ̀lú Kristi ní àkọ́kọ́ jẹ́ kó yọ wípé nígbà tó sọ pé Jésù ìwọ ni Olúwa àti Olùgbàlà mi, ẹ ti di ọ̀kan. Tí n bá sọ pé ẹ ti di ọ̀kan, the spirit that is in you now is Christ. Ọ̀pọ̀lọpọ̀ a máa ń rò pé Christianity ní wípé mo lọ ọjọ́, mo change aṣọ mi, bá ṣe wọṣọ. O lè change aṣọ ẹ kó o má ní a change of mindset. And that is why tó fi jẹ́ pé a lot of Christians tó pé wọn ò mọ tí jẹ́ ìbáṣepọ̀ pẹ̀lú sí, they rather pretend. Yes, many Christians will rather pretend because wọn ò ní ìyípadà tó lọ tààrà. They don't have a genuine encounter. They don't have a genuine transformation. Let me tell you, some Christians, let me tell you, it's not kì í ṣe pé they are just faking it. Ẹlòmíì bẹ́ẹ̀ tó jẹ́ Christian ṣe pé Christianity ó ti sú, ó ti wà confused. When we say you are born again, when we say you know Christ, it is a spiritual matters. It's not a physical things. With time, it will generate in the physical. Torí ọ̀rọ̀ yẹn yóò di ẹran ara, yóò wà máa bọ́ gbé. Ọ̀rọ̀ tó ń gbọ́, tó bá ti ń gbọ́ ìwàásù tó jẹ́ òótọ́, pàápàá tó dó lórí Kristi, ọ̀rọ̀ yẹn máa di ẹran ara rẹ̀. To become your flesh. Praise the Lord. Ọ̀rọ̀ yẹn máa di ẹran ara. Jámọ̀ ẹlòmíì tẹ́ bá bí Christian, bá bí Christian mi lérè, they are confused. Ó sàn gbọ́ pé mo wà born again, kò yé, kò lè ṣàlàyé. Ẹlòmíì ó ń try láti lo situation láti prove pé òun jẹ́ Christian. Answer prayer is not a proof that you are a Christian. Yes, gbàdúrà ẹgbà is not a proof. Other religion gbàdúrà, àdúrà wọn gbà náà. Hello. Ẹlòmíì bẹ́ẹ̀ tó bá ní ṣòro, wọ́n nìkan lọ bẹ eégún lé babẹ̀. Ó dẹ̀ máa lọ bọ́. Ìgbàgbọ́ ẹ̀ dẹ̀ rọ̀ mọ́. Á dẹ̀ ní promotion bí iṣẹ́. Answer prayer is not a proof that you are a Christian. Awareness, revelation, knowing the word is what can only prove that you are a Christian. Some people may try to prove God physically. You don't have to prove God physically. It's not a science. Are you getting it now? Because ìgbà tó di àtúnbí tó ṣẹlẹ̀ sí ọ, it first happened to your spirit being. Ẹ̀mí rẹ ló ṣẹlẹ̀ sí.
But nípasẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ìmọ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ẹ̀mí rẹ̀ yẹn yóò máa wá sí mind ẹ. It will come to your mind and your perspective will start changing. Tí o bá di àtúnbí tí wọn ò fún ọ ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó yè kooro, ó máa gbàdúà nínú àdúà, nínú àwẹ̀, ó máa ní ìmísí Ọlọ́run. Bá àwẹ̀ bá tó ti tán ni ó dàbí ntọ́lọ́run ti lọ. Torí pé kò sí fellowship, kò sí awareness. Praise the Lord. Nígbà tó mọ Kristi yẹn, the spirit in you has now become the spirit of God. The first spirit tó wà nínú ẹ, eré yẹn ti dòkú sí ẹ̀ṣẹ̀. Ìyẹn la kàn mọ́ igi pẹ̀lú Kristi. Wíwà tó wá wà láàyè yẹn kì í ṣèwọ ọmọ òkì sẹ́ni àtijọ́ tó dòkú sí ẹ̀ṣẹ̀ yẹn. A new spirit is forming in you. Mò ń sọ, kì í ṣe pàdúrà ló èdè bẹ̀, mò ń sọ kórìí bí yí ẹni. You used to be your ordinary being. Yes. You used to be an ordinary being. But now that you have confessed Christ, you now put on life. Christ has become a new life in you. When we tell some people that when you are praying, it's not that you are shouting at God that's make your prayer. Awareness. O gbọ́dọ̀ ní òye pé ta ni mí nísinsìnyí. Praise the Lord. Kí mo sọ yẹn? For example, tó bá jẹ́ ọmọ Nàìjíríà, iná lílọ normal life ni. Hello? Kí mo sọ yẹn? Normal life. It's a normal life. Kò wá dé orílẹ̀-èdè míì, ọlọ́jọ́ kìíní iná lọ, ọlọ́jọ́ kejì iná ò lọ. Bóyá for example now, ẹ mẹ́jọ àtúnṣe báyìí, ǹjẹ́ lọ́wọ́ tó bá ń travel lọ ìlú èbó máa mú power bank dání? Ó dẹ̀ ní ìdí ẹ̀. Are you getting it now? Wọ́n tó jẹ́ kó di power bank dání ni pé òun lọ ìlú èbó, orientation Nàìjíríà ló ń gbé lọ. Are you getting it now? Jẹ́ mú power bank mi dání. Ó tún ṣe é ṣe gan bóyá olóró ó tún wá lọ́ra tó ní agbára 75,000 milliamp. Wàrà so ní ìdí ẹ̀. Because ibi tó ń lọ yẹn iná yìí lọ. They don't experience it. And when you are going, o rẹ ni educate yẹ. Pé ibi tó ń lọ yìí bó ṣe rí, bó ṣe rí, bó ṣe rí rè. When you get there, are you getting it now? Ìgbà tó wá dé ìlú èbó yẹn, jọ́ kìíní iná lọ, jọ́ kejì, ó ní ìgbà tó sọ jáde, iná wọn mọ̀ dáńdú yìí o, wọn ò tiẹ̀ mú náà lọ. Lójú ara ọ̀rọ̀ gidi ló sọ yẹn o, ọmọ kò rí dínkù ara ẹni. Wọ́n béèrè pé jọ̀ǹbó ló ti wá. Lẹ́tí ẹ̀sẹ̀ ká wá sọ wípé accidentally, ká sọ pé accidentally iná kú, kó wá tó padà láàrin ṣe, ó nígbà tó sọ pé up NEPA. Kí ló dé ń ṣẹlẹ̀ sí ọ ní pé o ti dé ìlú mi, ṣùgbọ́n mindset ibi o ti ń bọ̀ ó sì ń dà ọ́ láàmú. Ńlá ṣe máa sọ wípé ẹni tó wà nù Kristi ò ní the difference. Ìṣègbè yẹn fi criticize the church. Tó o bá ní the difference, mindset ibi tó o ti ń bọ̀ ń lọ gbé wọnú Kristi tí o ti tàn. Kì í ṣe ìrọ̀ prayer, à ń sọ ibi tó wà ní. Now, wọ́n dákọ̀ orílẹ̀-èdè kan. Ah, Holy Spirit, what's his name? What's this country? Wọ́n ní it's the safest country in the world. Hey, imagine. Ṣé ẹ mọ̀ tán pé ní children's strollers? Tí ẹ mọ̀ gbọ́ ọmọ sí yẹn? Ẹ lè gbé ọmọ yín síta ń bẹ̀ yẹn. Nínú ẹ̀ kọ́mọ yẹn máa sùn kẹ́ ẹ sì máa ṣe kan nulẹ̀. Níbi tí security ìlú yẹn dáadé. Hello? Hello? Sọ ma pé tó bá wà lórílẹ̀‐èdè ẹ̀wọ̀n tó jẹ́ Nigerian, Ó dẹ̀ gbé Táyé Kẹ́hìndé dání. Wọ́n dẹ̀ ń sùn, ó tó jí wọn, ẹ̀jẹ̀ ń gbé kọ́rùn. Whereas wọ́n lè dúró ń bẹ̀. Bó ṣe rí sí ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. Wọ́n wà nù Kristi, ṣùgbọ́n mindset bí wọ́n ti ń bọ̀, wọn ò drop ẹ̀. A wà nù Kristi àti ní Kristi wá dàbí ẹni tó wà lọ́ọ̀kan, ó dàbí àjòjì, bí ẹni tá a ṣẹ̀ṣẹ̀ ń kọ̀wé láti rí. Bẹ́ẹ̀ ló ṣe sọ́pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì. Nínú ìwé Rome, mo rò pé orí kẹwàá ni. Ó ní má sọ wí ní ọkàn rẹ pé tí a náà lọ sí ibojì òkú láti jí Jésù dìde. Tàbí ta ni ó sọ kíni tí ó lọ sí òkè ọ̀run láti gbé, ó ní ó ń bẹ ní ọkàn rẹ ọ̀rọ̀ ìgbàgbọ́ tí à ń sọ. When you see a lot of Christians, mo sọ fún yín bóyá gbà mo ní bò ń preach ní pé tí n bá rí Christian tó bá fi sọ̀rọ̀ lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta, màá mọ irú ìgbàgbọ́ tí ń bẹ nú ẹ̀. Èmi àti èèyàn, àjọ sùn, àjọ jí, àjọ ń jẹun, àjọ ń mu. Mo wá fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹni kí n máa pariwo. Ẹ ti gẹ̀ẹ́tì tí mò ń sọ. Àwọn tó ní Kristi tí wọ́n ní lọ́ọ̀kan wà. Ṣùgbọ́n àwa kan ní Kristi àwà nú ẹ̀, òun náà wà nú wa. Ìyẹn is àdébẹ̀ nípa àdúrà, àdébẹ̀ nípa òye ni. We didn't get there by prayer. We get there by awareness. We are conscious. Paul will write and say, and we know. When Paul said, and we know that all things work together, it's not a prayer point. Paul writing another place, say, I know whom I believe. When the Bible says, I know my Redeemer liveth, I'm not praying for him to live. I know he lives. Are you getting it now? Tá a bá ń sọ pé ìbáṣepọ̀ pẹ̀lú Kristi, kì í ṣe Kristi tó ṣe pé ọjọ́ Sunday nìkan ló máa ń mú. A sọ̀rọ̀ Kristi rú yẹn. Praise the Lord. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pè àwọn Kristẹni, Sunday nìkan náà máa ń mú Kristi wọn. Àfi tí wọ́n bá tó wá láàrin ọ̀sẹ̀. Tí sẹ̀ bá tó ti parí, wọ́n tó ti fi Kristi wọn sí church. Tó bá tó di Sunday mìíràn tó ń bá padà mú. Àwọn ò sọ̀rọ̀ rú yẹn. À ń sọ̀rọ̀ àwọn tó ń bá gbé, tó ń bá sùn, tó ń bá jí, tó ń bá jẹun. Ohun tó ń pè ní fellowship nìyẹn. And that is why as a Christian, it's not the time of trouble ló ṣẹ̀ṣẹ̀ máa pariwo. Because the trouble will tell you that you are a different being, different from what redemption says. I repeat, trouble will tell you that you are lesser or you are different from what redemption says. And why did he say that? So you can be scattered. Ìlàkọjá rí ó sọ fún ọ wípé o ò tó ẹni tí ìràpadà sọ pé o jẹ́. Ó máa sáká, ó máa sá. I was telling people on, was it, I don't know, I couldn't remember the time. I think last week I preached a message. I said, there's a difference between challenges and family problem. Ìyàtọ̀ ń bẹ láàrin oní ìpèníjà àti pé ológun ìdílé. Méjèèjì yàtọ̀. Àárọ̀ Saturday ni. Ọ̀pọ̀lọpọ̀ ní tẹ́lẹ̀ omi ń pè lógun ìdílé, challenges ni. Ẹni tó mọ̀ gẹ́gẹ́ bí wípé Kristi wà láàyè nínú òun. Ah! Hey! Òye yẹn yé débi pé ó mọ ibi tó ń wà. Kẹ́ ẹ tó dẹ́rù bá a pẹ́. N tí ẹ̀rù bá fi máa mú yóò ti gbàgbé pé Kristi wà láàyè nù. Olóbi jẹ́ pé o ò gbọ́dọ̀ gbàgbé. One of the strength of the devil to attack Christian is forgetfulness. That's why I wonder some of you, you don't have time. A brother called me. He said, thank you, sir, for preaching, for teaching the word. He said, I've gone to YouTube. I've downloaded most of your message. I'm hearing it to sleep and to wake up. When I'm on the road, I'm hearing it. I was forced to call you. Bẹ̀rẹ̀ lómi sọ pé tẹ́lẹ̀ bá ti gbọ́ báyìí, nígbà tí ń gbọ́ gan ló tún sùn. Sẹ́ni tó ń sùn nígbà tí ń gbọ́ lọ́wọ́ ní àgbọ̀ngbò délé.
Sọ́yìn ló fẹ́ gbọ́. Do you know at times when you are in church like this, time of the world is a time for some people to play. Let me tell you, Satan may not be angry for you not to come to fellowship. He may not be angry, but he's angry when the world is entering you. Because gbogbo agbára Sátánì ẹ̀tàn ni o. Bóde yóò ṣe sọ fún mi pé mo ní ọkọ ọ̀run nígbà tí mo mọ̀ pé Kristi tó wà láàyè, ó wà láàyè nínú mi. Ẹ jọ sọ, ṣé méjèèjì bára mu? Mo jẹ́ obìnrin, mo sì mọ̀ pé kì í ṣe èmi mọ́ bí kò ṣe Kristi tó wà láàyè nínú mi. So tó ń bá pé mo lọ́kọ ọ̀run, a jẹ́ pé Kristi ló lọ́kọ ọ̀run. No, kì í ṣe prayer. It's an awareness. It's an understanding. Nígbà tó bá sọ pé Kristi ní ayé mi, ó máa sọ̀rọ̀ fẹ́nìkan láti dọ̀ dúró wípé ẹ̀dá àbẹ̀ gbàdúrà o, ikú òjijì ń bọ̀. Tó bá fẹ́ fẹ́ ni eléṣì, èmi ti kú nù Kristi o, ẹ̀ẹ̀kan lè yẹn sì kú. Mi wàá mọ ibi ẹ ti rí tí. Problem tó gbọ́dọ̀ Christian ni pé tí wọ́n bá sọ̀rọ̀ lórí ìgbàlà, wọ́n rò pé ìgbàlà body yìí ló ṣẹlẹ̀ sí. No, it is your spirit. Every attacker, àwọn tó máa attack èèyàn ní occultic world, ẹ̀mí náà máa target. Wọn ò nílò láti ránṣẹ́ sí ẹ. Àwọn ń sábì wọ́n ní ọ̀yá ẹ lọ gborí kì í mọ̀mí àti bàbá ẹ̀ wá. Kẹ̀sì gbókọ̀ yẹ wọn ìsábà béèrè kọ bàbá. Ìdí ni pé ẹni tó rò pé bàbá ló bí ó lè mọ̀ sí bàbá ẹ̀, ṣùgbọ́n ìyá ìsábà wọ̀ controversial. I'm serious. Wọ́n ní ó kọ̀ yẹ nìkan àwọn nílò tító. Hallelujah o. Wọn ò ní pè ẹ́, but they know the spirit of man is everywhere. They know there is no boundary in the realm of the spirit. Wọ́n wàá pe ẹ̀mí ẹni yẹn, ó sì ti sùn bọ̀lọ̀kù, ó sùn lójú ara, ó tún sùn lójú ẹ̀mí, kò ní nǹkan kan ná, òfìfo ní. Lẹ́yìn kọ́kàn pariwo gbòòlà kọ́pọ̀ ń gbàdúrà, kò sí kankan ní èyí sẹ́ńtì, òfìfo àgbà ní máa ké nàmùnàmù. I'm serious. Tó bá rẹni tó mọ̀ òótọ́, they are always composed. I'm serious. Tó bá rẹni tó mọ̀ òótọ́, wọ́n máa ń wà composed, wọ́n máa ń calm. Tó bá rẹni nìkan tí kan pariwo tí ń rant, kò mọ̀ òótọ́, agídí ló ń lò. Wọ́n ń pè nǹkan kan ní bow face. Wọ́n fi ẹjọ́ ọ̀gá nílé iṣẹ́ kan, ó dẹ̀ mọ ẹ̀tọ́ rẹ̀, ó mọ òfin tó di ọmọ, òfin tó tú ọ. Ó mọ̀ pé tó bá kọ láì márùn gan sí yẹn lásán pé lọ dáhùn kínní. Ìwọ ìjọ wa dúró ní tẹ̀lé àjọ ń pariwo ríra yín lórí. Mo ní kò ṣiṣẹ́, ò ṣiṣẹ́, mo ní kò ṣe kan. Lónà sọ pé sẹ́ẹ̀rí pé sẹ́ẹ̀ ń pọ̀ jù mí lọ ní kíní kan. Ó tún mọ̀ pé lẹ́yìn ọ̀dọ́ authority. Ìgbà tí ò ṣe àìgò ó ṣe bí nítorí ọkàn máa lọ. Lọ́wọ́ ara kọ láì mẹ́ta sí pé kindly reply. Wọ́n sì ti ẹni tó bá ń mọ òfin tó mọ̀ pé tí wọ́n ti kọ́ tó ti wà documented. Gbogbo èbú tó bú yàn tán ọ̀kọ́ dẹ̀ bí ń tí ni o. Ní wọ́n bá ti kọ́ lẹ̀ tí ẹ ti bá ọ. Hallelujah o. Ńgbà tó bá ti mọ pé torí pé mo mọ Kristi, ipò tí mo dé sísìn yìí rè, ìgbésí ayé Kristiẹnì máa dẹrùn. Òun la ṣe pé àkórí ẹ̀ ní ìbáṣepọ̀, fellowship, fellowship with Christ. Ẹn tó rí Kristi tiẹ̀ lọ́ọ̀kan tó mọ̀ pé Kristi tó ọ̀run ní gbé tàbí tiẹ̀ wà ń bojì, kò lè má pariwo tí wọ́n ń gbàdúrà. Hallelujah o. Èmi yín jókòó báyìí, à ń sọ̀rọ̀. Ọ̀làsùnkànmí jọ nítorí ní o ṣe ọ̀rọ̀ àdìdè ọ̀fọ̀ kan báyìí sí òsì gbòná gbé sí òsì gbòná. It's true. Báwo pé àwa méjìlá wà ń bí kò ẹ ń fọ́ sí wálẹ̀ dáwọ́. And ní Bíbélì sọ fún wa pé Ọlọ́run lè dáhùn èrò ọkàn wa. Abẹ́mọ̀ bẹ́ẹ̀. At times màá lọ, mo lè visit èèyàn, bóyá mo lè lọ sọ́fíìsì kan, Èrò wa pọ̀, mi tètè màá kàn sọ pé, "Holy Spirit, arrange it that this man will see me quick." Kò sẹ́ni tó gbọ́ pé mo pray. Holy Spirit, arrange it that this man will see me quick. Láàrin few minutes, nǹkan kan á kàn wáyé, ó lè jẹ́ pé ẹni yẹn yóò kàn sèyàn jáde, yóò ṣe fà mí wọlé mi. Some people think that when we come to church and shout, they think that that's not prayer. It may be prayer for people that their Christ is far. But for we that are in Christ and Christ is in us, tá a mọ̀ pé ìkan náà jọ ni wá. Ha! Ó dẹrùn. I'm telling you. Ló bá ti rẹ́ nìkan tẹ́ jọ wà nínú mọ́tò tí ń pray, táyà rẹ̀ ìjà tí ń gbọ̀n gbìgbìgbì, ó ní Kristi mọ́, Kristi ẹ̀ jìnnà sí. Ilé Kristi ẹ̀ wà ń wà nínú mọ́tò. Hallelujah. I'm telling you, most of the time I would have gotten to steering and just say, "Thank you, God, we are going together." That's just the prayer. At times, most of the time. Thank God. Ọ̀dà kẹ́ ẹ̀ mọ̀ rántí those days. Ẹ gbàdúrà kẹ́ tó sùn, ẹ̀ tún lálàkàlà. Yes. Bí kẹ́nìkan máa lé kọ́ ọmọ tinú àlàpà bọ́nú àlàpà kọ́ fẹ́ bọ́nú odò kójú ọ̀la wà. Bọ̀ nísìnyí tí a ti mọ Kristi, tí Kristi mọ̀ wá, táwa náà sì mọ̀ pé inú Kristi ni àwa ń gbé, tí a tó mọ̀ pé a ti fi ẹ̀mí wa pamọ́ sínú Kristi, ọkàn wa balẹ̀. Oorun wa gan yàtọ̀. Kò sí pákáleke, kò sí gbọ̀kàn sókè. Hallelujah. Tí n bá rántí láti pray fún wọn náà pé, "Thank you, Jesus, because Christ is the life of every Wonders family. Thank you, Jesus, because the entire Wonders family is in Christ and Christ is enough. Jesus, you are their safety and you are their defense." They were to take risk. Bọ̀dà pa lebrogoromo shika yaba yaba yaba, mami oyin lemborobo digadaba, Madam Eunice kalabadabadaba, bọ̀dọ̀ lásìkò mi, hehehehe, our children, ó kọ́ ọmọ ẹ bá fún mi ló kọ́ ọmọ ó kàn kú. Do you know that as a wonder family we are just one? Hey, my bẹ́ẹ̀. We are one, and our location is not your house, oh, it's in Christ. That's our meeting place. Whether you are in London, whether you are in California, whether you are in Yugoslavia, whether you are in Nigeria, our meeting space is Christ. That is our point of meeting. And that's why you can start praying in your house and it will touch me. That's why somebody in US can pray for pastor and it will touch him. There's no distance in the spirit. Ìyẹn náà try sọ fún ọ tí ìjọ òsì jẹ́ wọ́n gbà tí wọ́n mọ̀ argue. You can so be ignorant and still come and defend your ignorance. Téèyàn ò bá máa tiẹ̀ béèrè ẹ dábọ̀ kí ló tẹ̀ fi sọ tẹ̀ sọ yẹn, ẹ ṣàlàyé síwájú. Hallelujah o. Sọ fún ẹnìkan pé èmi àti Kristi ń tèmi o. Ọ̀kan ni á, àjọ ń gbé ni, kò jìnnà sí mi. Mò ń rìn nípa rẹ̀, mò ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ohun gbogbo tí mò ń ṣe, ó ní agbára mi. Gbogbo tí mo sì ń ṣe, ó jẹ́ àṣeyọrí, ó jẹ́ àṣeyanjú, ó sì ní èrè torí pé Kristi ní agbára mi tí mo fi ń ṣe.
Ìgbàgbọ́ wa ni wípé ọ̀rọ̀ Ọlọ́run tí ẹ tẹ́tí sí lónìí ti sọ yín dalábùkún fún. Ẹ darapọ̀ mọ́ wa lọ́sẹ̀ tó ń bọ̀ níbi Ọlọ́run yóò tún ti pèsè ìránṣẹ́ rẹ̀ sílẹ̀, Pásítọ̀ Báyọ̀ Olúwayẹmí ti ìjọ Wonders Chapel, láti fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa títí ọjọ́ 8. Kí oore ọ̀fẹ́ Kristi ó wà pẹ̀lú wa o.